Àkété ìlú ọgbọ́n. Èkó Àkété.
Ará mi, Èkó tuntun dé, Èkó ti tèmi, Èkó tirẹ̀, Èkó ti gbogbo wa, Èkó tí gbogbo ènìyàn ti ń jàǹfààní, Èkó tí ó gba onílé àti àlejò.
Ìwọ sì lè jẹ́ kí ó wá sí ìmúṣẹ pẹ̀lú nǹkan ìdìbò rẹ PVC nínú ọdún 2023 nípa títẹ̀ka fún Labour Party ní ìdìbò gómìnà ti ìpínlẹ̀ Èkó.
Ẹ tẹ̀ka fún Gbadebo Rhodes Vivour fún gómìnà Èkó, Abíọ́dún Oyèfúsì fún igbákejì rẹ̀, nítorí wípé àwọn ló lè ṣe é.
Èkó tuntun ṣeé ṣe o, èmi àtirẹ la lè mú wá sí ìmúṣẹ. Ó yá, ẹ jẹ́ ká
jùmọ̀ ṣe é. Labour Party.
Bàbá, ìyá àti àwọn ọmọ wọn.
Kó àdúró tì ẹ, a rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ. Pàápàá jùlọ, ìbéèrè kan ti jáde láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ wa lórí live wa. Mo lérò pé èèyàn kan tí à ń pè ní ọmọ bàbá, wọ́n ní ìbéèrè kan fún yín mà. Wọ́n ní wípé ẹ ti sọ̀rọ̀ nípa gbogbo àwọn nǹkan tẹ́ ẹ máa ṣe, àwọn nǹkan tẹ́ ẹ máa ṣe. Àwọn fẹ́ mọ àwọn nǹkan tẹ́ ẹ tiẹ̀ ti ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ó ti pẹ́ tẹ́ ti wà nínú ọ̀rọ̀ ètò òṣèlú yìí. Àwọn nǹkan wo lẹ ti ṣe tí ẹ lè tọ́ka sí?
Ok, àwọn nǹkan tí gómìnà wa ṣe nígbà tó ti wà nínú politics, òun ló lead protest lọ sí Senate tó fi gbọ́ the youngest fún genetically modified food nínú Nàìjíríà. Ó lè protest ṣe rí nínú election tá à ń ṣe yìí àti ìwọlé o. Gómìnà wa ń provide free medical care fáwọn ẹni tó wà over 55. Káàdì yẹn a pín ní gbogbo ọjà Èkó, a pín fún àwọn àgbàlagbà, a pín fún àwọn apó, fún àwọn single parents. Wọ́n máa pe nọ́mbà kan, ó máa mú wọn lọ, á refer wọn lọ sí hospital, free test, malaria treatment, gbogbo ẹ̀ ló wà lórí lábẹ́ káàdì yẹn.
Ní àwọn agbègbè wo lẹ́kọ̀ọ́ ni?
Gbogbo Èkó la pín lọ. Ìgbà tí mi ń ṣe campaign lórí ní, ẹ mọ̀ pé mi ń ṣe campaign lọ sí all the 245 wards léwu tó wà lẹ́kọ̀ọ́. Mo lọ sí gbogbo ọjà from Tẹ́júoṣó to Ládìpọ̀ to Sangotedo to gbogbo local government, lọ sí Kòròdú, gbogbo ẹ̀ la wọ̀, Ẹ̀pẹ́. Kò sí local government tí mo ti campaign nínú ọjà. Bá ṣe dẹ́ ń wọ̀ bẹ́ẹ̀ là ń fún wọn ní káàdì, báyìí là ń fún wọn. Ẹ mọye millions tí káàdì ẹ̀ cost wa yẹn lásán a ṣe. Then number two, àwa ṣe nǹkan kan fún àwọn opó. Ìgbà tá a lọ sí opó tí ń fún, tá a lọ rí àwọn opó, mo mọ̀ ó dàbí pé ẹ̀yin náà ní ẹwà lálùmọ̀ṣọ́. Ìgbà tán tá a lọ rí àwọn opó, over 250 opó la provide free medical care fún, ká sanwó free medical care wọn. So support bẹ́ẹ̀ yẹn. Àwa tún ní NGO tó ń pè ní, tá à ń pè ní Soul Lifter, Soul Lifters. Èmi ní medical care, èmi ní operation, èmi ní owó school, èmi lówó rẹ̀, gbogbo ẹ̀ là ń bá wọn support. So ìgbà tá a tún campaign ní ìgbà tí ní campaign 2019, sorry, kò sí school tó wà lẹ́kọ̀ọ́ tèmi ò pín exercise book fún, tá a pè school fún. Àwọn school kan, a tún bá wọn kọ́ fence, a tún bá wọn kọ́ fence. So a ti ṣe a lot of Láì tí wọlé.
Láì tí ìwọlé ni.
Ìrántí de bàbá tèmi, Ọba Salaudeen Afọlábí Adékọ̀yọ Oyèfúsì, kọ́lọ̀ fọ̀rùnkẹ́. Bàbá tèmi jọba ní 19 at the age of 39. Òun dẹ̀ ni one of the longest reigning ọba ní Lagos State. Bàbá tèmi nìkan nínú gbogbo ọba Èkó lọ́mọ ò jẹ́ ẹ̀yàn ipò kankan nínú gómìnà rẹ̀ láti federal àti state. Kò ń ṣe pé wọ́n wá o, tán bá wá béèrè lọ́wọ́ rẹ̀ pé ó yá, mú ọmọ rẹ wá, a fẹ́ fi jẹ SA or commissioner, bàbá mi á sọ pé èmi ò lọ́mọ tó fẹ́ jẹ commissioner o, mo ò dẹ̀ lọ́mọ tó fẹ́ jẹ SA. Ṣẹ̀rí commissioner àti SA yẹn, position mélòó lẹ lè fi bá mi create fáwọn àwọn èèyàn mi? Ó dẹ̀ máa mú wọn, á dá wọn síbẹ̀. Nǹkan tẹ́ ṣe jẹ́ pé tẹ́ bá dé Lagos Aláùsá, tẹ́ dé federal, ẹ rí ọmọ Ìkòròdú ní òkè gíga, òkè gíga, because bàbá tèmi á sọ pé èmi wá láti wá develop àwọn èèyàn mi, kò ń ṣe kékeré wá develop ọmọ mi.
Níbi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, mo ti ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ní pé bí bàbá yín kúnlọ̀ tọ̀rọ̀tọ̀rọ̀ tí wọ́n ṣe jẹ́ ọba láti ìgbà yẹn, ó yẹ kí, torí gẹ́gẹ́ bá a ṣe máa rí tẹ́ ṣe sọ, àwọn èèyàn tó jẹ́ ọmọ ọba wọ́n ti máa ń wà ní àwọn ọkọ̀. Kí ló dé tó jẹ́ pé ìsìn lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá ń bọ́ sí ibi ètò òṣèlú tí ẹ ti wà ń bẹ̀ láti ìgbà yẹn, tí ó jẹ́ pé ẹ Ààyè yẹn ti yọ́lẹ̀ fún yín gẹ́gẹ́ bí ipò tí bàbá yín wà, ṣùgbọ́n mo lérò pé pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí nsìn, ẹ ti fi láàyè wa. Ọ̀rọ̀ kan tí mo tún fẹ́ ká sọ lórí, mo rí pé nínú àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ níbi ìkéde fún ètò ìdìbò tẹ́ máa ń ṣe, ọ̀rọ̀ kan yọ jáde nípa àwọn agbèrò nípa Èkó. Ǹjẹ́ ẹ lè bá wa tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tí ẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí?
Ṣẹ́rí agbèrò, àwọn èèyàn ń jìyà púpọ̀ lẹ́kọ̀ọ́ nítorí agbèrò. Ṣé ìjọba la máa ní ó sọ àwọn gbogbo èèyàn jágbèrò ní ọ̀sán, àwọn ọjọ́ wa jágbèrò ní, àbí kò yéèyàn, kò yéèyàn? Because màá sọ nǹkan kan tó ṣẹlẹ̀ ìgbà tá a lọ campaign l'Àgùdà fún Àgùdà nílùú constituency number 3 citizen ìlú Nàìjíríà. A lọ sí market Àgùdà la campaign. Ìgbà tá àwọn ọmọ òòjọ́ wọ́n bá wa pín flag, Labour flag lójú títì, àwọn agbèrò thugs bíi 40 wọ́n kàn yọ ni. Bí kan ṣe mú go báyìí, ó kàn là mọ́ lórí pé kílẹ̀ yín Labour ṣe ń bè báyìí ilẹ̀, ó dẹ̀ gún ní, ó dẹ̀ gún lẹ́yìn. Level tá ti degenerate dé nù. Ṣe rí, tá ò bá tètè, tí Èkó ò bá tètè, àtàgbèrò fúnra rẹ̀ àjẹnù ìyà yẹn ibi tó ti bá dìde. So ó ti tó, because kò síṣẹ́, kò sí future, kò sí hope. Wọ́n dẹ̀ rí pé àwọn political thug yìí, àwọn náà náà náwó. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ìgbà tán announce ẹ̀hún presidential result. Tẹ bá rí bí àwọn ọmọ thug bọ́n ṣe bẹ̀rẹ̀ party ní even ní Kòròdú tèmi, tó ṣe bẹ̀rẹ̀ party pé àti gbé Èkó, àti gba Nàìjíríà, ó kù bí tẹ fẹ́ sá sí.
Ibẹ̀ gangan, ẹ má bínú, ibẹ̀ gangan mo fẹ́ sọ̀rọ̀ sí, torí pé ẹ mo mọ̀ pé ẹ kí ni ètò tẹ́ wá ní gangan láti fi dẹ́kun àwọn àgbẹ̀, àti pé ǹjẹ́ ẹ lérò pé ó máa jẹ́ nǹkan tó máa rọrùn? Torí pé gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé àwọn agbèrò tá à ń sọ̀rọ̀ nípa yìí, àwọn náà ń ṣẹran rírọ̀, tí n bá lè lo èdè yẹn. Báwo wá lẹ ṣe wá fẹ́ ṣe gangan láti lè dẹ́kun wọn?
Ok, nǹkan mo ti sọ nǹkan ẹyọ kan tẹ́lẹ̀ pé nǹkan tá a máa ṣe ni pé technical training fún àwọn àgbèrò. We have to retrain them, aláti tún wọn kọ́ so that kán bá lè níṣẹ́ gidi gan lọ́wọ́. Kò ń ṣe pé o lọ sí school, kí ni àǹfààní pé o lọ sí school tó lè fi nǹkan tó kà fi ṣiṣẹ́? So training tá a máa fún wọn, ó máa jẹ́ èyí tó lè fi ṣiṣẹ́ and guaranteed employment. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi tẹ́ wà níta ń bẹ̀ yẹn ní ìlú Èkó, mò ń bá yín sọ̀rọ̀ ńsìn. Àwo ò wá bá yín jà, àwo ò wá sọ pé a fẹ́ gba, a fẹ́ kó yín kúrò ní títì àbí gbogbo nǹkan tó ń sọ nípa wa. Kò ń ṣe nǹkan tá a wá ṣe nìyẹn. Àwa wá bá yín pé kẹ́ jẹ́ ká sowọ́pọ̀ láti jẹ́ kẹ́ develop, láti jẹ́ kí ìjọ ìlú Èkó yìí kó níṣẹ́ lọ́wọ́, kó develop, kó dìde. So àwa máa create technical institution ní every local government tó jẹ́ pé ẹ ní opportunity láti lọ síbẹ̀, láti lọ tún wa yín kọ́. A dẹ̀ máa fún yín níṣẹ́. Tẹ́ bá tún wa yín kọ́, tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣiṣẹ́ fúnra yín, a máa fún yín ní support owó. Láti sìn yín lọ, ẹ lè bẹ̀rẹ̀ sí ní apply. Fọ́ọ̀mù wà ní tẹ́lẹ̀ ní each party tẹ́lẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní apply. Scheme yẹn ti wà already, ó wà lórí website wa, but fọ́ọ̀mù yẹn tí wọ́n wà tẹ́lẹ̀ fọ́gbẹ́ ara yín wà rè wá wá ti wá apply fún. So àwa wá fẹ́ partner pẹ̀lú yín láti tún ìlú Èkó ṣe ni, nítorí ẹ̀gbọ́n tèmi lẹ jẹ́, àbúrò tèmi lẹ jẹ́, ọmọ ìbílẹ̀ lèmi, ọmọ Èkó pàtàkì. N ò dẹ̀ ní lajú mi lẹ̀ kí tàmọ̀dọ̀ kó kú wọ̀.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọmọbabìnrin wa. Bẹ́ẹ̀ ni, ìbéèrè kan ni mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín mà. À ń gbọ́ awuyewuye kan láìpẹ́ yìí wípé àwọn olóyè kan láti ẹgbẹ́ yín ní Labour Party, wọ́n ń ṣe àwọn àpéjọpọ̀ kan pẹ̀lú àwọn ẹgbẹ́ APC láti lè ti ẹni tí ó jẹ́ gómìnà ìlú Èkó, táwọn náà tún ń ṣe ìdíje lẹ́lẹ́kejì, láti lè tì lẹ́yìn.
Láti àárín yẹn ò tí ì yé wa tó. Ǹjẹ́ ẹ mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àbí ó ní nǹkan kan tí ẹ lè sọ fún wa?
Propaganda APC ni o. Kò tiẹ̀ kò sí nǹkan tó jọ. Ẹgbẹ́ wa ò sí nínú discussion pẹ̀lú any APC leader, structure, anything like that. Yes, à ń ṣe alliance pẹ̀lú àwọn other party tó wà l'Ékòó. Ẹ̀rí irú Boot Party, governorship candidate ẹ̀ ó ti publicly step down fún wa, wọ́n ti dàpọ̀ mọ́ wa. Irú SD, ACN, YPP wá lánàá, wọ́n fẹ́ dàpọ̀ mọ́ wa. So àwọn ò sí nínú discussion alliance kankan pẹ̀lú APC àwọn, because ó ti tó gẹ́. APC ti rule Èkó fún 23 years, 23 years látìgbà tí democracy ti bẹ̀rẹ̀. Gbogbo structure wọn, ẹ wo gbogbo institution wọn, kò sí opposition kankan tó control any institution rẹ̀ l'Ékòó. Kò sí accountability, kò sí regulation. Èkó is the fourth largest economy ní Africa. Ìyà dẹ̀ ṣì ń jẹ wá tó tó lè l'Ékòó. Ẹ wo railway, railway ẹyọ kan tó láwọn fi 13 years, 20 years kọ́, pẹ̀lú owó bíyebíye tó lè kọ́ ìlú mi. Èmi ò réèyàn kan l'Ékòó tó ti gorí railway yẹn látọjọ́ tán ti commission ẹ̀. Bí ṣe ń béèrè, mi ò ń tẹ̀ débẹ̀ lọ́jọ́ kan, kò tiẹ̀ rọ̀nù ni. So why tẹ ṣe feel pé, why táwọn èèyàn ṣe feel pé a máa partner pẹ̀lú government tó ti fi ìyà tó jẹ́ lè, tó ti fi ìyà tó tó lè jẹ àwa ará Èkó, government tó jẹ́ pé gbogbo ìgbà táwọn èèyàn sọ pé kò governor tàwa ò ṣàrẹ́ Èkó? Ẹjọ́, ọmọ ìlú, ọmọ aráàlú wo ni Sanwó-Olú àti Hamzat? Aṣáàmù Hamzat àtẹ̀mọ́ta Hamzat ṣèbí bàbá ẹ̀ Ogun State, ọba lógun State. Àwọn atawájọ́ ọmọ nǹkan bí sèkó tí generation wa tèkóró ṣáwa la máa ní àní kèkó. Àwa irú railway yẹn sìn, ó wà nínú manifesto wa pé within 4 years a máa kọ́ railway mẹ́rin, gbogbo mẹ́rin ní within 4 years. Hospital, a máa pè fún gbogbo community tó bá ti wà over 500 ló ń láti ní medical care center. Tá a bá ní, tó bá ní center, mobile hospital kó máa lọ káàkiri àwọn community yẹn.
Ọ̀dà yẹn ṣì gbọ́n.
So
Ibi tí ẹ sọ̀rọ̀ dé yẹn náà ni mò ń lọ, ibi àwọn manifestos ní àwọn agendas. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ká tó túbọ̀ sọ̀rọ̀ púpọ̀ ní orí àwọn manifestos yẹn, torí pé mo fẹ́ jẹ́ kí ẹ sọ fún wa àwọn nǹkan ètò tẹ ní fún àwọn èèyàn ìgbà, torí pé gbogbo eléyìí tá à ń sọ látàárọ̀ yìí, nǹkan tí àwọn èèyàn fẹ́ mọ̀ ni pé kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe fún wa gan-an tó ti yàtọ̀ sí gbogbo nǹkan tí a ti ń rí tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo èèyàn ti mọ̀ pé àwọn olóṣèlú, tó bá dàsìkò gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí, wọ́n á wá, wọ́n á sọ ilé, wọ́n á sọ ilé, wọ́n á sọ ilé. Gbogbo àwọn kan tẹ̀ kà sílẹ̀ yìí, lóòótọ́ àti lódodo, àwọn aráàlú máa jàǹfààní ẹ̀.
Ṣẹ́rí gọ́ọ̀mẹ̀ntì tàwa, manifesto wa wà very very easy to understand. Kò ń ṣe gbàgbàgbàgbà báyìí, kò dẹ̀ ń ṣe, kò ń ṣe manifesto tó jẹ́ pé kò wà specific, gbogbo nǹkan náà wà general tó ní lè ti èèyàn kan mọ́lẹ̀ pé nǹkan báyìí ló sọ, nǹkan báyìí ló sọ. Àwa ń sọ pé within 100 days in office, nǹkan báyìí báyìí la máa ṣe. The first year, nǹkan báyìí báyìí la máa ṣe. So every step of the way, ẹ lè máa measure wa wípé, ah, ẹ̀yin lẹ fi sínú ìwé náà, nínú black and white tẹ pín káàkiri. It's so good tó jẹ́ pé gbogbo exercise book tá a ṣe fáwọn tá à ń pín, manifesto yẹn wà nù ẹ̀. So ó easy láti rìn, ó easy láti tẹ̀lé wa, láti máa tick wa báyìí: ah, ẹ ṣe léyìí o, ẹ ti fail ń bí báyìí o, ẹ pass ń bí báyìí o, eléyìí lẹ́lẹ́ máa ṣe. Irú example tí mo fún yín ní iléèwé àkọ́bẹ̀rẹ̀, 17% àwọn ọmọ wa ló wà ní public school. Àwa dẹ̀ sọ pé gbogbo iléèwé Lagos State, a máa bring ẹ̀ wá sí standard private school. Ìyẹn wà easy láti measure náà. Ṣèbí wàá kàn lọ school kan ní pé, ah, eléyìí sì wà ń bí báyìí, ẹ̀ fọwọ́ kàn án, ẹ̀ local government, eléyìí school sì wà ń bí báyìí, ẹ̀ a máa bring ẹ̀ 17% yẹn. Target àwa ní pé gbogbo percentage àwọn ọmọ wa, àwọn ọmọ olóyè tó máa wà ní public school, ó máa ti lọ sí about 40 to 50% ká tó kúrò ní office, ká tó kúrò ní 4 years of office. Ìyẹn kínní. Ìkejì, à ń sọ fún àwọn èèyàn pé Railway tó máa gbé àwọn èèyàn, tó máa gbé ọjà, tó ọ̀nà wa á free up. A máa kọ́ mẹ́rin within ọdún 4 ó wà nínú.
Mẹ́rin ní ọdún 4. Ẹ̀yin èèyàn wa, ṣẹ̀ ń bá wa ká lọ.
Mẹ́rin nínú ọdún 4, because Èkó ní owó láti ṣe.
Ẹ dẹ̀ lérò pé ó ṣeé ṣe?
Ó ṣeé ṣe, because nísìnyí kò sí will. Ẹ wo iye owó bíbu bíye ta fi kọ́ ẹyọ kan. Ṣe rí, tó bá ní nǹkan ṣe, wọ́n máa jẹ́ kó dàbí òkè tí ò ṣe é gùn, nǹkan bàbàrà. But tẹ́ bá ní nǹkan ṣe, smooth, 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 simple. Yeah. So ẹ tún wá wo irú BRT lane yẹn, BRT lane l'Ékòó, BRT buses. Kí ló dé? Ṣé BRT nìkan làwọn èèyàn ń wọ̀ as commercial bus ni? Ṣèbá àwọn buses míì wà ńbẹ̀. Kí ló dé tẹ́ ti lé nípa tẹ́ jẹ́ káwọn èèyàn máa jìyà nínú traffic, tẹ́ ẹ̀ jẹ́ kí gbogbo commercial bus máa gba BRT lane? Gbogbo ẹ̀ la máa ṣí. A máa ṣí commercial bus tó wà l'Ékòó. Àwọn ò lé yín kúrò l'Ékòó, àti ẹ̀mí lé yín rárá àtọ̀. Ṣe rí yellow bus yẹn, logo Èkó ni, àbí kò ń ṣe logo Èkó? Logo Èkó ni. But nǹkan tá a máa ṣe ní pé eléyìí ara ní gbogbo wa. Bọ́ọ̀sì yẹn ó láti ní standard tó máa fi wà níjú títì. Tó bá ti bring it to standard, o lè gbé bọ́ọ̀sì ẹ sójú títì. Àwọn ò ní sọ fún ẹ pé ó yá, wá lọ ṣe MFT níbí báyìí. A máa gbé standard yẹn jáde. Ibi tó bá ti ṣe, ibi tó bá ti fẹ́ ṣe, problem tiẹ̀ nìyẹn tó máa wà lójú títì. But tó bá ti meet standard yẹn, o lè fi kọ́ ẹ̀wọ̀n èrò, o lè gbà lórí BRT lane. So nǹkan bẹ́ẹ̀ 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 yẹn ló wà nínú mani tẹ̀lé. Tẹ bá kúrò níwèé, tẹ káwọn èèyàn tó kọjá, ọ̀nà tí ṣí dè nìyẹn, traffic ti kúrò. Railway tó ń kọjá fáwọn èèyàn, tó ń kó wọn from one point to another, bó ṣe ń kọ̀yàn ló ń kọjá. So gbogbo àwọn truck, gbogbo àwọn kinní tó wà lójú wa á wà reduce nǹkan ta.
Ẹ ṣe gan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ní ìgbà tí ẹ̀ ń sọ, tí àwa náà tí a ti ẹ̀ mọ̀ ní níwọ̀nba, tá a mọ̀ pé ọ̀rọ̀ àwọn obìnrin àti àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́mọdé obìnrin, ó jẹ yín lógún. A dẹ̀ rí nínú gbogbo àwọn iṣẹ́ tí ẹ ti ṣe sẹ́yìn. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nínú ètò òṣèlú, a ṣe rí pé àwọn obìnrin tí wọ́n ń kópa nínú ètò wọn ò pọ̀ tó bó ṣe yẹ kó wà. Ǹjẹ́ ní àwọn ètò kankan láti lè ṣe nǹkan ìwúrí fún àwọn obìnrin láti tún lè jáde sí láti wá kópa nínú ètò òṣèlú?
Ẹ ṣé gan ni. Ibi tẹ́mi wà gangan lẹ́dẹ̀ yẹn, ibi tẹ́mi nǹkan tẹ́mi ṣe wọnú politics gangan lẹ́dẹ̀ yẹn. Ṣe rí, United Nations ti ṣe law tí Nàìjíríà wà part of United Nations, pé gbogbo position láti kékeré lọ sókè, 35% position yẹn, àwọn obìnrin ló ní. Nàìjíríà dẹ̀ sign sí kinní yẹn. So kó wá gbé wá nísìnyí, kó sọ di domestic laws, kó wá jẹ́ Èkó, ìlú 22 million plus and counting, ìlú tó jẹ́ àwọn obìnrin afẹ́wọ̀ 55%, tàdé obìnrin tó kàwé, tó wà elite, tó àti àwọn ìyá ọlọ́jà gbogbo ẹ dẹ̀ refuse láti sign kínní yẹn into domestic law. Ìlú Èkó tó jẹ́ pé òun ni the face of Nigeria, tó jẹ́ pé òun ló kọ́ jẹ́ kọ́kọ́ sign ẹ̀sán. Àwa dẹ̀ sọ fún yín pé within the first 100 days in office, àwa máa sign kínní yẹn into law. So every position ní public sector, 35% of it fún àwọn obìnrin. Ní private sector, 35% of it fún àwọn obìnrin. Àti teacher, every profession tó wà and that every business tó bá fẹ́ ṣe ilé Èkó yìí, kò ti mọ̀ pé tó bá ti employ èèyàn márùn-ún, 12 rẹ̀ obìnrin ni o. Ìyẹn nìkan kọ́, àwọn tó wà disable, a máa fún wọn ní guaranteed employment tó bá meet standard iṣẹ́ yẹn, minimum standard iṣẹ́ yẹn, guaranteed employment. Nítorí àwọn tí ó wà disable, wọ́n ń ṣe beggar, wọ́n ń ṣe beggar. Nǹkan tó nídìí lọ́wọ́ wa is a level playing field at opportunity láti nǹkan tó máa jẹ́ kí iṣẹ́ wọn rọrùn, bí ká kọ́ building, ká fi Ibi tí wọ́n lè fi wheelchair lọ fi lọ sókè, ká fi sí gbogbo irú nǹkan báyẹn, ká ṣe office premises tó lè support wọn láti ṣiṣẹ́ gbogbo. So a máa fún wọn ní guaranteed employment tó bá meet the minimum requirement of iṣẹ́ yẹn. So àwọn obìnrin jẹ́ mí, ó jẹ́ èmi lógún púpọ̀ o. Tẹ́ bá wo gbogbo àwọn candidate Labour Party, ẹ̀rí bóbìnrin ṣe kún bẹ́ẹ̀, obìnrin pọ̀ nínú rẹ̀. Àgbà dẹ̀ máa ensure pé party wa ní the next local government, 35% local government chairman l'Ékòó, obìnrin ni o. So ẹ múra.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, gbogbo ẹ̀yin obìnrin, wọ́n ti sọ pé kẹ́ ẹ múra, kẹ́ ẹ gbáradì torí pé iṣẹ́ máa bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ̀mí, a ṣì wà lórí ètò àti lọ, à ń bọ̀ ná. Lórí ètò Ọ̀rọ̀ Ṣùnùkùn náà la ṣe wà. Ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn náà la fi ń wò ó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa wà lórí live, tẹ́ dúró tì wá gbágbágbá, tẹ́yin náà bá wa fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì wá, ẹ kú kalẹ̀ wá.
Ẹ ṣé o.
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, ìbéèrè ṣì kù tí àwọn olólùfẹ́ wa fẹ́ béèrè lọ́wọ́ yín, bó tilẹ̀ jẹ́ pé èmi náà ti ní ìkan àbí ìkejì tèmi náà sì fẹ́ béèrè nínú àwọn ọ̀rọ̀ yín tẹ́ ti sọ sẹ́yìn, torí èmi náà máa ń wo àwọn ọ̀rọ̀ yín tẹ́ máa ń sọ. Ẹ sọ nígbà kan rí pé obìnrin ló yẹ kó jẹ́ gómìnà fún ìlú Èkó ní ọdún 2023. Ìbéèrè yìí ó wá látọ̀dọ̀ àwọn olólùfẹ́ wa níta, ó dẹ̀ wà lọ́kàn ti tèmi náà láti bi yín pé ẹ kí wá ní ìdí tí ẹ̀yin ò fi wá díje fún ipò gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí ẹ sì ní èrò láti díje fún ipò gómìnà ní ìgbà tó ń bọ̀ lọ́hùn?
Ah, well, tí Ọlọ́run bá nígbà tó ń bọ̀ lọ́hùn, àwa dìde fún gómìnà, but nǹkan tèmi mọ̀ ni pé, tèmi mọ̀ dájú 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 ni pé gómìnà Èkó yìí o, obìnrin sì máa jẹ́. President Nàìjíríà lójú ayé tèmi o, obìnrin sì máa jẹ́, because àwọn obìnrin wa, wọ́n ń ṣiṣẹ́, wọ́n kàwé, wọ́n wà dedicated, wọ́n dẹ̀ wà compassionate. Ẹ mọ̀ pé tí obìnrin bá jẹ́ politician, mo ò ní kò sí tó dá nínú obìnrin o, ẹ má ṣì mí gbọ́ o, but majority wọ́n wà compassionate and less corrupt, so we need them. Ẹ̀yin obìnrin, mo mọ̀ pé political environment Nàìjíríà le, but tá a bá fọwọ́sowọ́pọ̀, á gbéra wa dìde. Èmi mọ̀ pé obìnrin sì máa jẹ́. Unfortunately, èmi ò lè jáde, èmi ò, by the time tí àwọn èèyàn advocate pé kí n jáde, I've already gone past the process. The process.
Ìyẹn fún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀yẹn fún lọ́wọ́lọ́wọ́ báyìí, but ẹni tí èmi náà ń ṣe igbákejì rẹ̀, vision wa wà line. Èmi dẹ̀ mọ̀ pé tá a bá wọ ọbẹ̀, deputy government, àwa ò kì í ṣe deputy tí deputy ń sùn, deputy eléyìí ò ní sùn.
Ìbéèrè mi kan ṣì ń bọ̀ lórí ìyẹn.
So èmi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin sister mi, èmi ń fi dá yín lójú pé ní ìlú Èkó yìí, ẹ rí gba tí obìnrin máa ṣe, opportunity tó máa wà fún àwọn obìnrin. So ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa, ẹ ṣé gan. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà. A dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ ní orí ètò yìí. Mo lérò pé ẹ gbádùn wa bóyìnbó ṣe ń gbádùn tíì. Ẹ kú kalẹ̀.
Ẹ wá fi Yorùbá yìí dá mi lọ́rùn.
Yorùbá dára púpọ̀.
Ó dára.
Ẹwà wà nù.
Èèyàn kan ló ní téèyàn bá dé gate of heaven, tó o bá lè sọ Yorùbá, wọn máa kọ́kọ́ dá ẹ padà sẹ́yìn.
Àbí bá bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni mà. Ìbéèrè kan ló kù tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ètò ìdìbò fún títí gómìnà ìpínlẹ̀ ni a máa ṣe ní àìpẹ́ yìí. Báwo ni ọkàn yín ṣe balẹ̀ tó fún àṣeyọrí yín ní ibi ètò ìdìbò yìí?
Ẹ ṣe, ọkàn wa balẹ̀ nítorí pé a ṣe nǹkan tán ṣe rí ní 23 years.
Labour Party, 9 months from ìgbà tó bẹ̀rẹ̀ tí Obi wọlé tó lọ sí Labour Party to the election, exactly 9 months. Opposition ti wà ń bẹ̀ ní 23 years, wọn lè gbà wọn na APC rí l'Ékòó. Ẹ mọ nǹkan tó dé? Because àwọn ìjọ ló ní election, àwọn ìjọ ló ní election. And then it's time, àsìkò tó fún Nàìjíríà kó gbà àwọn ìjọ rẹ̀ dìde.
Ẹ ṣé.
Ìjọ ló pọ̀ jù ní Nàìjíríà. Nínú àwọn electorate register Nàìjíríà, 74% youth, àwọn ọ̀dọ́. So àwọn náà sọ̀rọ̀, àwa kọ́ la sọ̀rọ̀.
Ìyẹn ló fi yín lọ́kàn balẹ̀.
Ó dẹ̀ fún wa lọ́kàn balẹ̀ pé wọ́n ní àsìkò dé láti tú Èkó sílẹ̀. Èkó, ẹ dìde, ẹ jẹ́ ká try nǹkan míì, ká wò ó bó ṣe máa rí.
Ọkàn yín balẹ̀ digbidigbi.
Dìgbìdìgbì.
Torí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àwọn tí ẹjọ́ ń ṣe ìdíje yìí náà, àwọn náà láwọn èèyàn lẹ́yìn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ọkàn yín balẹ̀ torí pé ẹ ní àwọn ọ̀dọ́ lẹ́yìn. Nǹkan tí mo wá fẹ́ ká fi kágbá ètò yìí ni ọ̀rọ̀ ìyànjú tẹ ní fún àwọn ọ̀dọ́ yìí gangan, torí pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, àwọn ọ̀dọ́ wọ́n pọ̀, wọ́n pọ̀ lẹ́yìn yìí gan, wọ́n pọ̀ ní Labour Party. Ìyànjú wo lẹ wá fẹ́ gbà wọ́n? Torí pé ọ̀rọ̀ yóò ti fẹ́ máa dàbí pé ìpínyà ti ń wà, tó jẹ́ pé láàárín lọ́kọláya, láàárín bàbá sọ́mọ gan, sí pé "Ah, tí ò bá ti ń ṣe ẹgbẹ́ Labour Party, a lè jọ ṣe mọ́." Mo láwọn èèyàn kan tó ti sọ pé àwọn ti yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ àwọn kan kúrò lórí aago àwọn torí pé wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ Labour Party, torí pé wọn ò tẹ̀lé Labour Party. Mo dẹ̀ lérò pé kò sí èèyàn tó fẹ́ kí ìpínyà dé bá àwọn ọmọ Nàìjíríà. So mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ìyànjú tẹ́ fẹ́ gba àwọn ọ̀dọ́.
Ṣẹ́yìn ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, democracy tá wà yìí, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìrọ̀rùn. Èkó yìí, Èkó gbogbo wa ni. Ọ̀jọ́ tẹ bá dúró àsìkò la lè ní victory. Politics is not about personal interest. Politics is about delivery. Politics is about the people. It's about development. Ẹ jọ̀ọ́, àsìkò ti tó láti ẹ̀yin ọ̀dọ́ yìí lẹ́ni future, ẹ̀yin ọ̀dọ́ yìí lẹ́ni future Nàìjíríà o. Nàìjíríà dọwọ́ yín. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ má jẹ́ àpínyà, ẹ má jẹ́ kán sọ pé tó o bá ṣe Labour Party, àwọn ò bẹ́ẹ̀ ṣe. Kò tí. Politics is not about that. Politics is about what can you do for your environment, for your nation, for your state. What can you do for your people? And our Nigeria is crying out to you. Nigeria is crying out to the future, to its future, that you should rise up. Ẹ dìde, ẹ jẹ́ á ṣe nǹkan tó tọ́, nǹkan tó yẹ ní Èkó yìí, ní Nàìjíríà yìí, kí future wa, kí future àwọn àbúrò yín tó ń bọ̀ lẹ́yìn kó ba lè dá. And mo dẹ̀ fẹ́ bẹ̀ yín, bàbá mi, bàbá mi Akínolú, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, bàbá mi Akran of Badagry, mo bẹ̀ yín, ọmọ Àyàngbùrẹ́n ló ń bẹ̀ yín o. Bàbá mi nílùú Ẹ̀pẹ́, bàbá mi Ẹlẹ́gùṣì Gúṣì, mo bẹ̀ yín, bàbá mi Oníkòyí, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá gbogbo àwọn ọ̀dọ́ yín, àwọn àbúrò yín, àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ bá wa create, ẹ bá wa tú Èkó sílẹ̀. Ọmọ Àyàngùnrẹ́ ló ń bá yín sọ̀rọ̀. Wọ́n ní ọmọ ẹni ò lè ṣèdí
Bẹ̀rẹ̀
kájú sídìí ẹlòmíì.
Sí ìbẹ̀rẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, àsìkò ti tó. Ọmọ yín ni mí, ọmọ yín ni Gbádébọ̀, àwọn ọmọ yín ni ọ̀dọ́. Ẹ jẹ́ ká dìbò, ẹ jẹ́ ká tú Èkó sílẹ̀. Ẹ gbárùkù tì wá. Àná dẹ̀ fẹ́ fi dá yín lójú pé gbogbo nǹkan tó gbà lọ́wọ́ nǹkan tó ń jẹ́ kábíyèsí, nǹkan tó ń jẹ́ ọlọ́ba Tí wọ́n jẹ́ kán control community, tí wọ́n gbogbo ẹ̀ la máa dá padà fún yín, because I need the community wa kó wà develop. Ẹ̀yin dẹ̀lẹ́ ní àṣẹ nínú ìlú, ẹ ní ọ̀rọ̀ nínú ìlú. Bẹ́ẹ̀ ló ṣe rí nígbà ayé táyé táyé tán ti dé Èkó, àwọn ọba wọ́n control ìlú wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa create peaceful environment fún election tó ń bọ̀ yìí. Ẹ má jẹ́ kán fi àwọn ọmọ wa ṣe political talk. Ẹ má jẹ́ kán fi àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa ṣe political talk. Ẹ jẹ́ ká lọ dìbò. Tí ẹni ká bá dìbò peacefully, ẹni tó bá wọlé, ó wọlé. But ká máa fọ́gò, ká máa já ballot paper, ká máa threaten àwọn èèyàn, ẹ lè bá wa dá sí i pé kó má sí lọ, nítorí iṣẹ́ ọwọ́ ẹni kò ń tán ní iṣẹ́. So ẹ jẹ́ kí àwọn èèyàn, ẹ̀yin ẹ̀jọ̀, ẹ fún àwọn ẹ̀yin àbúrò mi, ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ fún àwọn èèyàn ní democratic right wọn kò regardless ibi tán ti ethnic group wọn. Wọn mọ Èkó ni wọn. Tó bá ti ń sọ tax nínú Èkó, tó kọ́lé síbẹ̀, tó ralẹ̀ síbẹ̀, ọmọ Èkó ni ẹ́. Ìsàkà àwọn ọmọ wa tó wà lókòkun, ẹ ṣáà rí Kẹ́mi tó contest fún prime minister Great Britain. Ó dàbí pé kí British wá sọ fún pé òun ṣe ọmọ British nítorí ìyá ẹ̀ tí bàbá ẹ̀ jẹ́ Nàìjíríà. Jẹ́ má kì yẹn bọ̀ ní politics wa. Ẹ jọ̀ọ́, mo forí adé bẹ̀yìn, ẹ̀yin àbúrò mi. Tẹ́ bá ti lọ sí polling unit, tẹ́ bá ti dìbò yín, ẹ dúró bẹ́ẹ̀, kẹ́ mọ̀ ṣe pé BVAS ń ṣiṣẹ́ o, wọ́n dẹ̀ upload. Ìgbà yẹn ni democratic right yín ti wà fully exercised. And I want to tell you, this our Lagos is your Lagos, my Lagos, and your government, my government. Àfọwọ́sowọ́pọ̀ la máa fi gbé dìde. Ẹ ṣé gan-an.
Ẹ ṣé gan ni, ẹ kú àtàárọ̀. Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn lẹ́nu ọmọbabìnrin Islamiat Abiodun Oyèfúsì. Gbogbo kókó ọ̀rọ̀ níbẹ̀ òun náà ni kẹ́ ẹ dìmú, ẹ lè múlò. Gbogbo eré tí gbogbo wa náà ń sá gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere ni pé kí ìtẹ̀síwájú kó dé bá ìlú wa, torí pé tí ìlú bá rọrùn, á dé àwa náà lọ́rùn. Ibi báyìí la máa fàdà gbá ètò ọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ ṣùnùkùn lónìí. Mo lérò pé ẹ̀yin náà gbádùn wa gẹ́gẹ́ bá ṣe gbádùn yín. Mo fẹ́ kí yín pé ẹ kú àdúrótì gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí i láti orí live. Ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì. Ó tún di ọjọ́ mi, ọjọ́ lóore. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ó dàbọ̀ náà o.
Ó dàbọ̀, ẹ ṣé.
Èkó àkété, ìlú ọgbọ́n. Èkó àkété.
Ará mi, Èkó tuntun dé, Èkó ti tèmi, Èkó tirẹ̀, Èkó ti gbogbo wa, Èkó tí gbogbo ènìyàn ti ń jàǹfààní, Èkó tí ó gba onílé àti àlejò.
Ìwọ sì lè jẹ́ kí ó wá sí ìmúṣẹ pẹ̀lú nǹkan ìdìbò rẹ PVC nínú ọdún 2023 nípa títẹ̀ka fún Labour Party ní ìdìbò gómìnà ti ìpínlẹ̀ Èkó.
Ẹ tẹ̀ka fún Gbadebo Rhodes Vivour fún gómìnà Èkó, Abíọ́dún Oyèfúsì fún igbákejì rẹ̀, nítorí wípé àwọn ló lè ṣe é.
Èkó tuntun ṣeé ṣe o, èmi àtirẹ la lè mú wá sí ìmúṣẹ. Ó yá, ẹ jẹ́ ká
jùmọ̀ ṣe é. Labour Party.
Bàbá, ìyá àti àwọn ọmọ wọn.